Ọjọ́ Ajé lónìí, Ajé Ògúngúlùsọ̀ yóò fi lé wa ṣe bùgbé, àmì àṣẹ. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sójú amóhùnmáwòrán yín láti lè ṣe wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí ti ṣe ọjọ́ Monday, ọjọ́ keje nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ ẹ̀ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká mumi tútù, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, òun ló ti sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni, tó sì jẹ́ pé àgbájọwọ́ òun náà ńlá fi sànyà nípa wípé gbogbo apáta ńlá dìbò fún un. Ó ní nípa ìdí èyí, a gbọ́dọ̀ fi Tinubu sílẹ̀ nìkan nínú ètò ìṣèjọba rẹ̀, a gbọ́dọ̀ súgbà rẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ tó ń ti àdúrà òun la gbọ́dọ̀ fi ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn. Gẹ́gẹ́ bí Ọ̀ṣọ́bà ti sọ̀rọ̀ náà lópin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí ní ìpínlẹ̀ Èkó, níbi ìpàdé kan èyí tó wáyé tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Níbẹ̀ ni Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà òun ló ti tẹnu bọ̀rọ̀ wípé bí ọdún 17 sẹ́yìn, ní ìgbà tí Tinubu tó gbé ipò sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó lọ́dún 2007, èyí tí Fáṣọlá tó tẹ́wọ́ gbà á lọ́wọ́ rẹ̀, ó ní nígbà náà lọ́hùn-ún ni àwọn jókòó yí tábìlì pò wípé pẹ̀lú ọgbọ́n, ìmọ̀ àti ìrírí Tinubu, òun náà ti kúrò ní ipò ìpínlẹ̀, ó tó láti darí àwọn ẹgbẹ́ òṣèlú ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jù lápá gúúsù ìwọ̀ oòrùn, èyí tí wọ́n fa Tinubu sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC ní gúúsù ìwọ̀ oòrùn, kó tó di wípé iṣẹ́ rẹ̀ ó gbìnàyà wọ àwọn ìpínlẹ̀ yòókù lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tó fi di aṣíwájú ògbóǹtarìgì nínú ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ti ní àkọọ́lẹ̀ rere. Nípa ìdí èyí, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún, wá ní a gbọ́dọ̀ súgbà Tinubu ni. Oníbẹ̀ẹ́ bá wo ìbò tó gbé wọlé, kì í ṣe òun tìkálára rẹ̀ ló tẹ̀ka fún ara rẹ̀, bí kò ṣe wípé gbogbo apáta ńlá dìbò fún. Nípa ìdí èyí, ó nílò ìfọwọ́sowọ́pọ̀ àti ìgbárùkùtì eléyìí tó lè fi ṣe àṣeyọrí nínú ètò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lákòótán nínú ọ̀rọ̀ rẹ̀, ó lóun rọ gbogbo àwọn ọmọ kóòtù òjíire lápá gúúsù ìwọ̀ oòrùn, bákan náà ń tún rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ìfẹ́ hàn sí ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu kí wọ́n sì forí tì í. Ó ní bó pẹ́ bóyá, akálòlò yóò pe bàbá. Ó ní títa ríro báyìí là kọlà, tó bá jiná tán ló padà ń di ẹwà lójú ẹni o. Ó ló dáhùn lójú wípé ètò ìṣèjọba Tinubu yóò so èso rere fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ òṣèlú, ẹgbẹ́ òṣèlú Labour Party lónìí bó bá ti yá eégún, ó ti yá ọ̀rẹ́ o. Ó ní àwọn ti ṣetán báyìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ní ìpínlẹ̀ Kano, tó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, tó tún díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, eyín Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso. Ẹgbẹ́ òṣèlú Labour Party èyí tó fi èsì sí àwọn àtẹ̀jáde kan èyí tí Rabiu Kwankwaso tó fi léde o, wípé bí ẹgbẹ́ òṣèlú Labour Party bá ṣe tán, òun náà ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, pàápàá jù láti jẹ́ ẹnì kejì tí ó díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ipò ààrẹ lọ́dún 2027, tí ó jẹ́ igbákejì fún Peter Obi sí ipò ààrẹ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí Rabiu Kwankwaso ti sọ̀rọ̀ náà, ó ní lótìtọ́ àti lódodo, bá a bá gbé kalẹ̀ tá a bá sì wò ó, ó ní nínú òṣèlú, àgbà lòún jẹ́ fún Peter Obi lọ́jọ́ orí. Ó ní àgbà lòún jẹ́ fún Peter Obi nínú àkọọ́lẹ̀ ní ìgbà tí àwọn jọ wà ní gómìnà tóun wà ní ìpínlẹ̀ Kano, tí Peter Obi wà ní ìpínlẹ̀ Anambra lọ́dún náà lọ́hùn-ún.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ iṣẹ́ rere lòun ní tó fi ju ti Peter Obi lọ. Ó lámọ́ tí ó bá fi dọdún 2027, bí Peter Obi bá fẹ́ díje dupò ààrẹ pẹ̀lú àwọn gbèdéke àti àlàkalẹ̀ èyí tí òun ní lọ́kàn òun tí ó sì ti wà nínú ìwé, ó ní bí ẹgbẹ́ òṣèlú Labour Party bá lè tẹ̀lé, ó lóun ṣetán o láti jẹ́ igbákejì fún Peter Obi láti díje dupò ààrẹ lọ́dún 2027, gẹ́gẹ́ bí Rabiu Kwankwaso bó ti fi ọ̀rọ̀ náà léde nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní èdè Haúsá, èyí tí oníròyìn wa tó tún sí Yorùbá tá a mú wá sí etí gbọ̀nyìn. Ètò gbogbo ló ti wà nílẹ̀ báyìí láàrin iléeṣẹ́ epo ìjọba àpapọ̀ ilẹ̀ wa NNPCL àti iléeṣẹ́ ìfọ epo Dangote tó wà ní ìpínlẹ̀ Èkó, tó fi mọ́ àwọn iléeṣẹ́ ìfọ epo mẹ́ta kéréje kéréje kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà, láti lè bẹ̀rẹ̀ sí ní máa gbé epo rọ̀bì tá a mọ̀ sí crude oil fún àwọn iléeṣẹ́ ìfọ epo yìí, tí wọ́n yóò sì máa fọ̀ sí bẹtiróòlù àti dísù tí ó di títà àti rírà fún àwọn mùtúmùwà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó nílò rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde, iléeṣẹ́ ìfọ epo NNPCL lọ ní báyìí àwọn ti ṣetán o láti máa ta epo rọ̀bì crude oil fún àwọn iléeṣẹ́ ìfọ epo yìí lówó náírà ilẹ̀ wa, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àti òfin eléyìí tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu tó fi léde wípé láàrin iléeṣẹ́ NNPCL àti iléeṣẹ́ ìfọ epo Dangote, wọn kò gbọ́dọ̀ fi owó dọ́là, owó pound àbí sterling láti fi dúnàdúrà, bí kò ṣe wípé owó náírà ilẹ̀ wa ni o. Wọ́n sì ti ní nínú ọ̀sẹ̀ tuntun eléyìí tí a mẹ́nu wọ̀ yìí ní àwọn iléeṣẹ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní máa gba epo rọ̀bì sí iléeṣẹ́ wọn láti fọ̀ síta fún rírà fáwọn ọmọ Nàìjíríà, èyí tó sì jẹ́ wípé owó náírà orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn yóò fi máa tà á tí wọn yóò sì máa rà á, gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́ báyìí lọ ní nínú ọ̀sẹ̀ yìí ó ṣeé ṣe kí iléeṣẹ́ ìfọ epo Dangote kó gba epo rọ̀bì eléyìí tí ó fọ̀ síta. Bákan náà ni wọ́n forúkọ àwọn iléeṣẹ́ kéréje kéréje mẹ́ta kan ńlédè ò wípé àwọn náà wọ́n ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa gba epo rọ̀bì lágbàfọ̀ síta o. Lára àwọn iléeṣẹ́ mẹ́ta ọ̀hún tí wọ́n mẹ́nubà, eléyìí tí wọ́n ní iléeṣẹ́ kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Rivers, òun náà ti ṣetán láti gba epo eléyìí tó ń lọ bíi 11,000 jálá epo rọ̀bì tí ó máa gbà lójúmọ́ láti máa fọ́ tà. Bákan náà wọ́n ní iléeṣẹ́ kan èyí tó wà ní ìpínlẹ̀ Delta, òun náà ti ṣetán báyìí láti máa gba jálá eléyìí tó ń lọ bíi 20,000 lójúmọ́ láti máa fọ́. Bákan náà ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n ní iléeṣẹ́ ìfọ́ epo kan náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ èyí tó ṣetán láti máa gba 12,000 jálá epo rọ̀bì láti máa fọ́ síta lójúmọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní gbogbo ìdúnàdúrà wọn ló jẹ́ wípé owó náírà ilẹ̀ wa ni wọn yóò fi máa tà á fún wọn, tí wọn yóò sì máa gbé jáde lówó náírà orílẹ̀-èdè yìí. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rí gbọ́ ìpolówó ọjà S2 Herbal Mixture, oògùn aṣaralóore èyí tí wọ́n fi ewé àti egbò kó jọ. À ń padà bọ̀ wá.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, A ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà S2 Herbal Mixture ọ̀hún. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà lónìí láti lọ sí àwọn ilé ìtajà yìí kẹ́ ẹ lọ rèé mú kan. Ó dáa fọkùnrin, ó sì dáa fóbìnrin. Ìròyìn fẹlifẹli sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wọ́ arábìnrin kan tuurutu bí òbúkọ alágídí lọ sí iwájú ilé-ẹjọ́ májísírèètì kan eléyìí tó wà ní Ibà ní ìpínlẹ̀ Èkó. Arábìnrin ọ̀hún ti ṣe ẹni ọdún 25, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Victoria Effiong. Òun mà ní wọ́n ti wọ́ látàrí wípé ó gba owó, ó sì kọ̀ láti ṣiṣẹ́ nǹkan tó gba owó fún. Arábìnrin náà ti ṣe ránṣọránṣọ o. Òun ni wọ́n ní ó gba owó kan tó ń lọ bíi mílíọ̀nù 2.8 náírà owó ilẹ̀ wa lọ́wọ́ arákùnrin kan pẹ̀lú ìlérí wípé òun yóò ṣe ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ fún arákùnrin ọ̀hún, ṣùgbọ́n tí arábìnrin Victoria ti ṣe ẹni ọdún 25 yìí, 25 years, tó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé àdéhùn rẹ̀, èyí tó mú arákùnrin náà láti lọ rèé fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní agbègbè Ibà létí, tí wọ́n sì fi ọwọ́ òfin tí wọ́n fi mú arábìnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n gbé lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sí Ibà ní ìpínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ ìpẹ́tọ̀ ọlọ́pàá èyí tó rojọ́ tako arábìnrin Victoria, eyín ìpẹ́tọ̀ Chinedu Njoku, sọ di mímọ̀ wípé arábìnrin Victoria ló hùwà ọ̀hún nínú oṣù kẹsàn-án ọdún tí a wà nù rẹ̀ yìí, lọ́jọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí, ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ní gbogbo ọ̀rọ̀ ọ̀hún tú sí epo, eléyìí tó sì búrẹ́kẹ̀ kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi tó létí. Wọ́n ní pẹ̀lú àdéhùn eléyìí tó ṣe fún ẹni tó fi ẹ̀sùn kan arábìnrin Victoria wípé yóò ṣe ìyàwó òun, ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé ọ̀rọ̀ tó sọ, tó sì ti gba òbítíbitì owó, aṣọ, àwọn ohun èlò èyí tí àpapọ̀ rẹ̀ ń lọ sí mílíọ̀nù 2.8 náírà owó orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ẹjọ́ ọ̀hún sì ti dá ẹjọ́ náà, èyí tí wọ́n ní arábìnrin náà yóò pọ̀ ohun gbogbo ohun tó jẹ o, nítorí wípé àdéhùn ni àdéhùn jẹ́, ẹni bá sì ti ṣàdéhùn kò gbọ́dọ̀ yẹ, tó bá sì ti yẹ, dandan ni kí òfin kí wọ́n fi gbé e. Nínú ìròyìn amúlùúdùn, ọ̀kan nínú àwọn gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Rẹ̀mílẹ́kún Abdulkhalid Safaru, tí gbogbo èèyàn mọ̀ sí Reminisce, alága ìbílẹ̀, ohun màá ló ti sọ wípé kéèyàn ní orúkọ rere láwùjọ, pàápàá jù lágbolé amúlùúdùn, ó ní ó dàbí egbògi olóró ni, èyí tó jẹ́ wípé bí èèyàn bá gbé lóra, ì máa ń pààyàn bí ọtí ni o. Ṣùgbọ́n ó ní bí èèyàn bá ti wá lò, èèyàn gbọ́dọ̀ mọ ohun téèyàn ń ṣe ni, nítorí wípé àti gòkè kì í ṣohun tó rọrùn, ṣùgbọ́n béèyàn bá ti dé òkè tán, àti lè dúró sí ibùdó tó dáa lókè, ohun gangan mà níṣẹ́. Reminisce tó tẹnu bọ̀rọ̀ lásìkò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí iléeṣẹ́ rédíò kan tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, òun ló ti sọ wípé lágbolé àwọn tí ń kọrin tàkasúfèé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ó ní òun ò lọ́rẹ̀ẹ́, bẹ́ẹ̀ sì ni òun ò lọ́ta. Ó ní gbogbo wọn pátá alábàáṣiṣẹ́pọ̀ àti ojúgbà òun nínú iṣẹ́ orin kíkọ ni wọ́n ṣe o. Ó ní ìdí tí òun fi mú gbogbo àwọn èèyàn wọ̀nyí bí ojúgbà òun nínú iṣẹ́ orin ni wípé bí ènìyàn bá gbé ara léèyàn, tí wọ́n bá já èèyàn kulẹ̀, á máa jẹ́ ohun tó dunni. Ó ní tóun bá pe gbogbo wọn ní ọ̀rẹ́ lásìkò tóun bá nílò ìrànlọ́wọ́ wọn, tí wọn kò bá ṣe fún òun, yóò dùn òun jọjọ. Ó ní ṣùgbọ́n bóun bá gbé wọn sí ipò ojúgbà nínú iṣẹ́ orin kíkọ, ó lẹ́ni tóun bá nílò ìrànlọ́wọ́ tí ò ṣe fóun, òun ò ní ríro, nítorí wípé Òun ti kà á kún yí pé ojúgbà Sàwáwù làwọn jọ jẹ́ nínú agboolé olórin. Ó wá ní kéèyàn wà ní òkè, ó ní iṣẹ́ ńlá láti ṣe ni fún ẹnikẹ́ni tí Ọlọ́run bàbá ti gbéga nínú iṣẹ́ orin tàbí lágboolé amúlùúdùn. Ó lámọ́ o, èèyàn gbọ́dọ̀ fi ara balẹ̀ ní kéèyàn sì ṣe sùúrù nítorí ipò a máa pààyàn bí ọtí ni. Gẹ́gẹ́ bí Reminisce alága ìbílẹ̀ bó ti sọ ọ̀rọ̀ náà, eléyìí tó sì kó ọ̀rọ̀ ọ̀hún lákòótán, Reminisce ni òun rọ gbogbo àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn àti àwọn tí wọ́n jẹjẹ́ ojúgbà àti àwọn akẹgbẹ́ tó fi mọ́ àwọn tí wọ́n ti ń bẹ síwájú àwọn láti tẹ̀ ẹ́ jẹ́jẹ́, torí wípé ohun tí ń tán lọ́dún eégún ọmọ aláàgbà yóò ń bọ̀ wá ra àkàrà bó pẹ́ bóyá o. Gẹ́gẹ́ bí Reminisce alága ìbílẹ̀ bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Tó ẹ̀yin ará, Yorùbá bọ̀ wọ́n ní péńpéjú làláfìlà, bó bá ti ń kọjá bẹ̀ yóò máa di baba ṣé ò sí nǹkan. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún ròyìn míì. Mo gbà ládùúrà wípé ọjọ́ ayọ̀ wa kò ní dọjọ́ ìbànújẹ́, ire ayọ̀ Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ ṣeun fún mi Adénúgà lẹni tó mú ìròyìn ọ̀hún wá sí ojú amóhùnmáwòrán yín. Ire o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.